NTA Abeokuta, solid as the rock.
Nigerians urged to reflect the sacrifice made by Christ on the cross in their dealings as the nation commemorate Good Friday. President Buhari gets accolade as he signs into law new minimum wage. Golden Eaglets eye victory against Uganda Saturday in Dar es Salaam. This is Channel 12 News on NTA Abeokuta, the station that's as solid as the rock. I'm Anila Balogun. Thank you for joining us. Now the news in detail. As Christians commemorate the crucifixion of Jesus Christ, faithful have been enjoined to show love and render selfless service to all. Christian leaders give the advice on various Good Friday service in Lagos. Jane Ojukwu reports.
Good Friday is significant in the Christian calendar as the day God's begotten Son was condemned to death for crimes he did not commit, all in his efforts to save man from eternal damnation. Some churches organized Good Friday procession, reenacting the Station of the Cross, depicting how Jesus was tortured on his way to Golgotha, where he was finally crucified.
It is that day that we are restored to God through Christ. He paid the price by shedding his blood. He became the sacrificial lamb. He became the altar, the priest, and the victim for our sake.
Jesus did all this for love, so that we too as Christians, we should be ready to reciprocate that love to the people of God, to humanity.
We decided to take it outside the street so that non-Catholics can really understand the meaning. And as we moved on, we saw it was dramatized and people really appreciated. So they felt the pains that Christ had during his passion.
On Good Friday, many Christians abstain from eating meat in reverence to crucifixion of Christ. The ceremony began yesterday with the washing of feet, in line with the example laid down by Jesus Christ, which practicalized the attitude of selflessness.
So the message of Jesus today is for us to be Christians. If we are his followers, then we must be ready to serve. We must remove our pride, get down on our knees and serve.
What else for us to thank the God, the Lord who suffered for us. It's a time for us to go through a lot to pray for ourselves.
The events for the Holy Week are a build-up to the Easter celebration, which is the resurrection of Jesus from the dead, the bedrock of Christianity. In Lagos, Jane Ojukwu, NTA News.
Similarly, Christians the world over commemorate the crucifixion of Jesus Christ as the day is referred to as Good Friday. Correspondent Muhammad Adebowale takes a look at the significance of the day in Christendom.
Good Friday is a Christian holiday commemorating the crucifixion of Jesus Christ on the cross of Calvary. It is observed during the Holy Week as part of a special religious service preceding Easter Sunday and Easter Monday. Christians believe Jesus Christ was mocked publicly, beaten and nailed to the cross on a solemn Friday 2,000 years ago for the salvation of mankind. Some Christian denominations call it Great Friday, while some call it Black Friday. But the question is, what is good about the death of a man who sacrificed himself for the salvation of mankind?
People are crucifying people, still asking for forgiveness. You know, as we felt Jesus forgiving people. So it is just that every Christian.
Christ submitted himself for persecution at the cross of Calvary because he knew that what he came for, if he didn't meet it, all what he has done has been in vain.
In honor and recognition of the sacrifice made by Jesus Christ, some Christians abstain from eating flesh meat or red meat.
So there is no any area in the Bible that says no Christian should not eat anything that has blood.
Not every church practices that thing. It is peculiar to a particular church.
Faithful are enjoined to reflect on the lessons associated with the death of Jesus Christ and stretch forth their helping hands to others in times of trouble as Jesus did on the cross. In Abeokuta, Mohammed Adebowale, NTA News.
Meanwhile, President Muhammadu Buhari has urged Nigerians, particularly Christians, to emulate the virtues of love, sacrifice, forgiveness, humility, and all virtues that Jesus Christ demonstrated during his early ministry to engender a nation guided by unity and development. The president, who is an Easter message, admonished Nigerians to reinforce the bond of brotherliness and good neighborliness for a cohesive country, enjoined Nigerians to intensify prayers for peace and security to return to all parts of the country. In the same vein, Senate President Bukola Saraki called on all Nigerians to imbibe the value of sacrifice in the interest of the country as demonstrated by Jesus Christ, whose selfless service to humanity is being commemorated across the world at Easter. In a statement by his special advisor on media and publicity, Yusuf Olaniyonu, congratulated Christians faithful in Nigeria and across the world as they celebrate the Easter festival. Similarly, Speaker House of Representatives Yakubu Dogara advised Christians to demonstrate God's love in them by loving mankind, be forgiven, and pray for Nigeria and leaders. While felicitating with Nigerians as they celebrate Easter, the speaker called on Nigerians to persevere in prayer for the country in order to surmount challenges. Still on Easter goodwill messages, the Ogun State Governor-elect Prince Dapo Abiodun enjoined the people of Ogun State to reflect on the sacrifice of Jesus Christ in order to imbibe a selfless disposition. The governor-elect, in a statement, admonished citizens to continue to pray and work towards the peace, development and greater Ogun State and Nigeria. In the meantime, the need for employers of labor to prepare special welfare package for their staff that belong to the essential working class group has been stressed. This was the position of the people while speaking to correspondent Lukman Adefeso at their duty post on Good Friday, declared as public holiday in commemoration of the day.
Even as Christians world over celebrate Good Friday, and the day remained a public holiday in some nations of the world, including Nigeria, not all categories of workers have the privilege of observing public holidays due to the nature of their job. These categories of people belong to the class of essential workers like medical practitioners, security personnel, traffic wardens, media workers, among others.
There is no time you open your television at home and you not find people on screen. Some people are working behind the scenes to make sure that people at home enjoy their holidays. So that is the main reason people like us have to be at work.
Those on essential duties have no tasks to perform during holiday period so that activities during the period are not put on hold. Though this category of workers believe that their income is not commensurate to their work, the driving force remains the passion for the job.
Knowing the nature of the work we do and the sacrifices it entails, and sometimes the love and passion we have for the job. If you like what you do, it won't be a big deal to you if on the public holiday you are at work.
But we hope the new money just signed by the president will add succor to what we've been receiving and we'll be able to close that gap between my work schedule and the money I take home.
They clamored for more welfare packages for essential duty workers in all sectors.
In the same vein, the Nigeria Labour Congress, NLC, Has commended President Muhammadu Buhari for signing into law the new national minimum wage bill of 30,000 naira. NLC, in a statement, called for immediate implementation of the law, saying the process has dragged on for nearly 2 years, as it also urged members of labor to commence immediate negotiations with the appropriate unions on the impact of the new law on the wage structure with a view to timely and judicious implementation. In the same vein, the Buhari Media Organization also commended the decision of President Buhari to sign into law the new National Minimum Wage Amendment Act. The organization noted that the president has consistently demonstrated that he is a friend of the workers and therefore cares about their welfare. Similarly, the All Progressives Congress, APC, also described the gesture as another election promise delivered. APC also commended all parties that ensured the achievement of the Act, especially the National Assembly, state governments, the Tripartite Committee, organized labor unions, and the workers. In our sports, Golden Eaglets eye victory against Uganda on Saturday in Dar es Salaam as Team Nigeria prepares for 2019 All-Africa Games handball qualifiers in Ouagadougou. Ayodeji Makinde is on Sports Update.
Experts have tasked the Golden Eaglets on the need to improve their performance at the CAF Under-17 Africa Cup of Nations in Tanzania when they play the Junior Cranes of Uganda in the last match of Group A on Saturday.
The boys now, they are stabilized. They have a level of confidence that is keeping them going. Now the belief in their mind is who will stop us.
Nigeria's representative to the 2019 Africa Youth Cup, the Restoration Starlets, are already in Cape Verde, intensifying preparations ahead of the 12-team invitational tournament from April 19 to 27. The Starlets, who won the last edition of Governor Seriake Dickson Football Tournament, and seven officials will go toe-to-toe with other teams, including the youth team of Portuguese giants Benfica, starting this weekend. The Nigeria Amputee Football Federation rose from its one-day executive board meeting in Abuja Thursday, resolving to commence a National Amputee Football League. The board equally set up committees on marketing, sponsorship, technical, ethics and disciplinary issues in line with efforts to make the federation independent of government funding.
The board also agreed to embark on aggressive sponsorship drive and to reach out to philanthropists.
Nigeria's male and female handball teams are intensifying preparations at the Package B section of the Abuja National Stadium ahead of the regional qualifiers for the 2019 All Africa Games in Morocco.
We've got all it takes to bring back the ticket. I think the fact that it is only one ticket is actually our motivation.
23 male and 21 female players will depart the country for the series in Ouagadougou, Burkina Faso from April 28 to May 4. With Sports Update, Ayodeji Makinde, NTA News.
And on that note, we wrap up Channel 12 News tonight. Thanks for watching.
Olúwaṣẹ́gun Fúnkẹ́. Ṣé mo dúpẹ́ dúpẹ́. Ọba tún ẹ̀ ọmọ òní ní kò gbé tí wàá bọ̀ gẹ́gẹ́. Ó ò ti kábàámọ̀. Àbùkù oníkọ̀ ẹ o. Ayé ò ní rí ẹni o. Ò ní dààmú, ò ní ṣèrìn, ò ní rí bí. Ó yà wọ̀ ní ògo tuntun lọ. Ẹlẹ́dàá mi. Ẹ ṣàlàyé kọ́. Ṣé ìwọ tí wọ́n kò tó jẹ rí? Kò lè gbẹ́ bí. Àwọn ọ̀nà sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yà fi sí spíkà. Ọlọ́run á ràn yín lọ́wọ́ ẹ̀yin náà lè ṣe mẹ́fà.
Get 10 times your recharge value to call and browse anyhow. Recharge with *220 star the pin hash to enjoy this offer. Available to new and existing subscribers.
Mr. Anansa, èmi ń gbàdúrà, ìwọ ń polówó ọjà, ìwọ náà borí ẹ̀wà kó wá gbàdúrà, á dà fún ẹ. Ṣé orí mo ti tajà fẹ́lòmíì, àwọn máa sìn.
Airtel, the smartphone.
Ẹ káalẹ́. Olúwa.
Kẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ní orúkọ tèmi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Bí àwọn Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé ti ń ṣe ìrántí àti àjọyọ̀ ìkànmọ́ àgbélébùú Jésù Kristi, akọ̀ròyìn wa Mohammed Adébọ̀wálé ṣe àgbéyẹ̀wò pàtàkì ọjọ́ náà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ̀gbọ́n tí ó mú bọ̀ síwájú sí i.
Rere jẹ́ ọjọ́ ìsinmi fún àwọn onígbàgbọ́ láti fi sààmì kíkàn tí a kan Jésù Kristi lórí igi àgbélébùú. Àwọn onígbàgbọ́ máa ń sààmì àyájọ́ ọjọ́ yìí láàárín ọ̀sẹ̀ mímọ́ gẹ́gẹ́ bí ara àṣàyàn ìsìn láti fi sààmì ikú àti àjọ̀dún àjíǹde Jésù. Ọ̀pọ̀ àwọn onígbàgbọ́ ni wọ́n ní ìgbàgbọ́ wípé a na Jésù, a dójú tì í ní ìta gbangba, lẹ́yìn èyí ni wọ́n kàn án mọ́ àgbélébùú ní ọjọ́ Ẹtì kan bí 2000 ó lé díẹ̀ ọdún lẹ́yìn fún ìgbàlà ọmọ aráyé. Ọ̀pọ̀ àwọn ìjọ máa ń pè é ní ọjọ́ Ẹtì ìyanu, bẹ́ẹ̀ ni wọ́n kàn ń pè é ní ọjọ́ Ẹtì dúdú. Ṣùgbọ́n kí ni gan-an ni ó mú ìdùnnú wá nínú ikú ènìyàn tí ó fi ara rẹ̀ rúbọ fún ìgbàlà ọ̀pọ̀ ènìyàn?
Nígbà tí Ọlọ́run sọ pé ta ni èmi yóò rán tàbí ta ni yóò lọ fún mi, Jésù Kristi tó jẹ́ alágbàwí mi, òun ni ó fi ara ẹ̀ sílẹ̀ pé èmi ò lọ, bàbá rán mi.
Nítorí jẹ́ Friday rere fáwa ni wípé gbogbo ìyà tí Jésù Olùgbàlà jẹ wò lórí igi àgbélébùú, àkànmágbélébùú, àṣetọ́sí lára, àgbà ẹ̀jẹ̀ lára rẹ̀, àforúkọ kan rẹ̀, gbogbo ìyà yẹn ó ṣe nítorí àwa ènìyàn, ó ṣe láti rà wá padà ní oko ẹrú èṣù.
Láti mọ rírì ìrúbọ yìí, àwọn onígbàgbọ́ kan kọ̀ láti máa jẹ nǹkan ẹlẹ́jẹ̀ ní irúfẹ́ ọjọ́ báyìí. Wọ́n wá rọ àwọn olùgbàgbọ́ òdodo láti jẹ́ kí ẹ̀kọ́ tí ikú Jésù fi kọ́ni hàn nínú ìgbésí ayé wọn ní gbogbo ìgbà. Mohammed Adébọ̀wálé ni tí ń jábọ̀ ròyìn láti iléeṣẹ́ NTA Abẹ́òkúta.
Aláṣẹ Muhammadu Buhari ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ àwọn Kìrìsìtẹ́nì, láti wo àwòkọ́ṣe Jésù Kristi nínú ìfẹ́, ìrẹ̀lẹ̀, ìfarajìn àti ìforíjì ọmọlàkejì ẹni eléyìí tí Jésù Kristi fi hàn nígbà ayé rẹ̀ láti lè ní ìṣọ̀kan àti ìdàgbàsókè ní orílẹ̀-èdè yìí. Aláṣẹ Buhari nínú ọ̀rọ̀ ìkíni rẹ̀ fún ayẹyẹ àjíǹde ó tẹnpẹlẹ mọ́ ìfẹ́, ìṣọ̀kan láàárín ẹnìkọ̀ọ̀kan láwùjọ. Ó rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti gbàdúrà àlàáfíà àti ààbò tó péye fún orílẹ̀-èdè yìí. Bákan náà, olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Bukola Saraki ti ké sí àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti mú ìfarajìn Jésù Kristi ní àwòkọ́ṣe nínú àtẹ̀jáde tí olùdámọ̀ràn pàtàkì ṣe fi síta, Yusuf Ọláníyan fi síta. Ó kí àwọn Kìrìsìtẹ́nì kú oríire ayẹyẹ náà. Ẹ̀wẹ̀, olórí ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Yakubu Dogara gba àwọn Kìrìsìtẹ́nì lámọ̀ràn láti máa ṣe àfihàn ìfẹ́ Ọlọ́run nínú ayé wọn nípa fífi ìfẹ́ hàn sí àwọn èèyàn ẹgbẹ́ wọn kí wọ́n sì máa gbàdúrà fún àwọn olórí orílẹ̀-èdè pẹ̀lú. Ní tirẹ̀, gómìnà tí wọ́n dìbò yàn nípínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn láti wo àwòkọ́ṣe ìfarajìn Jésù Kristi láti ní àwùjọ tó ní ìfọ̀kànbalẹ̀ àti ààbò tó péye. Gómìnà tí wọ́n dìbò yàn náà rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn láti tẹ̀síwájú nínú àdúrà wọn fún ìlọsíwájú àti àlàáfíà ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti sọ pé ó ṣe pàtàkì fún àwọn oníléeṣẹ́ àti ìjọba láti pèsè ètò ìrọ̀rùn àti àwọn ohun amáyédẹrùn fún àwọn òṣìṣẹ́ wọn tí wọ́n wà lẹ́nu iṣẹ́ pàtàkì yàtọ̀ sí àwọn akẹgbẹ́ wọn tó ń jẹ àǹfààní ìsinmi lákòókò ìsinmi. Èyí ni èrò àwọn tí wọ́n bá akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ̀ sọ̀rọ̀ lẹ́nu iṣẹ́ wọn bí ìsinmi ọjọ́ Ẹtì rere ti ń lọ. Akọ̀ròyìn wa Lukman Adéfẹ̀sọ̀ ló mú ìròyìn náà bọ̀. Ẹ gbọ́ ohun tí ó mú bọ̀ síwájú sí i látẹnu Lékan Àgbọ̀ndẹ.
Bí ó tilẹ̀ jẹ́ pé àkókò yìí kárí àgbáyé jẹ́ ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí ọjọ́ ayẹyẹ ọdún àjíǹde èyí tí gbogbo òṣìṣẹ́ wà nílé wọn fún ìsinmi, síbẹ̀síbẹ̀ kì í ṣe gbogbo ẹ̀ka àwọn òṣìṣẹ́ ló wà lẹ́nu ìsinmi ní àkókò yìí látàrí bí iṣẹ́ wọn ṣe gbà. Àwọn wọ̀nyí ni àwọn tí iṣẹ́ wọn jẹ́ èyí tó ṣe pàtàkì ní àwùjọ ọmọ ènìyàn gẹ́gẹ́ bí àwọn òṣìṣẹ́ elétò ìlera, àwọn ẹ̀ṣọ́ elétò ààbò, àwọn tó ń ṣiṣẹ́ nípa ètò lílọ bíbọ̀ ọkọ̀ àti àwọn akọ̀ròyìn pàápàá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn òṣìṣẹ́ bẹ́ẹ̀ ní ojúṣe pàtàkì ní àkókò ìsinmi ni. Àwọn òṣìṣẹ́ yìí sọ wípé ìfẹ́ tí àwọn ní sí iṣẹ́ wọn ló jẹ́ ohun tí ó mú ìwúrí wá fún wọn láti máa ṣiṣẹ́ nírú àkókò báyìí. Wọ́n wá béèrè fún ìpèsè ìgbáyégbádùn tí yóò túbọ̀ ṣe ìwúrí fún wọn láti ṣe ojúṣe wọn fún àwùjọ. Lékan Àgbọ̀dẹ ló.
Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí ti gbóríyìn fún aláṣẹ Muhammadu Buhari fún bí ó ti buwọ́ lu ètò ìsanwó tuntun fún àwọn òṣìṣẹ́. Ẹgbẹ́ náà nínú àtẹ̀jáde tó fi sóde pè fún àmúlò òfin náà ní kíákíá, wípé gbogbo ìgbésẹ̀ lórí àfikún náà ni ó ti wọ́lẹ̀, nítorí ìdí èyí kí wọ́n ṣe kánmọ́kánmọ́ kí gbogbo ohun kó lè jọra wọn. Tó ìròyìn wa fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa fákọ̀tún ìròyìn láṣálẹ́ ọ̀la láṣẹ Èdùmàrè. Ó dàárọ̀, òye lásán.
Mi kúdó xwe jayi, mi sɔ kúdó xwe. Ehe wɛ nyi nukɛn sɔn television xɔ dɔndokpɔ ɖutɔn mɛ to Abeokuta, weninɔ mitɔn wɛ Lawrence Gandonu. Hwenu Klisti yisenɔ lɛ gbɔn to dido hia go na xwe he ye xwe Jesu Klisti gigonɔ do zatin go, ayinamɛ ko kpla Klisti yisenɔ lɛ nado mɔ ɖɔ mɔ ye do owanyina hia bo sɔ wa azɔn vɛkuvɛku na gbɛtɔ lɛ kpo. Nukɔntɔ Klisti yisenɔ lɛ tɔn wɛ na ye he to axɔluzangbe ɖagbe sin sinsɛn he ye basi tɔn hwenu to Awɔnlin tomɛ. Mɛniyitɔ mitɔn Jane Oduko hɛn nini gɔ ɖɔ onu mɔnkɔtɔn wɛ ko to ayi mɛ wa sɔn onu kpoɖi oxwe 1200 ɖie do godo he Jesu Klisti gigonɔ ze gbigbɔ etɔn ɖ'ayi na gbɛɖagbe gbɛtɔ lɛ kpo tɔn. Mɛ e ɖɔ xo lɔ lɛ ka wa na yisenɔ lɛ nado mɔ ɖɔ mɔ ye zin do nukɔn do to bibasi onu he Jesu Klisti gigonɔ do hia to hwelɔnu. Lɔsulɔsu hwenu e Klisti yisenɔ lɛ gbɔn agusu ɛnɛ ayihɔn to blebu tɔn mɛ do to dido hia go to egbe na xwexwe Jesu Klisti gigonɔ do zatin go, enɛ azan lɔ he ye do hia kpoɖi axɔluzangbe ɖagbe. Mɛniyitɔ mitɔn Muhammed Adebowale yi kpɔn ɖe azan lɔ basi adodo ɖo enɛ to sinsɛn Klisti yisenɔ lɛ tɔn mɛ. Susu mɛ e ɖɔ xo xɛ lɛ tɔn wɛ do azan lɔ hia kpoɖi azan adodo ɖokpo he basi adodo to gbɛzan Klisti yisenɔ lɛ tɔn mɛ, nado nɔ flin oya susu he Klisti yisenɔ ɖu na ɖagbe gbɛtɔvi tɔn. Onu mɛ he jɔ do Klisti to hwelɔnu, mɛtafu he ye basi nɛ, oya he ye do nɛ, alɔ he ye do nukunmɛ nɛ, kavi onu nylankan ɖevo he ye basi nɛ to hwelɔnu lɛ. Kpoɖɔ e jɛ adodo bo sɔ lɛzun dandan ɖɔ na Klisti yisenɔ lɛ gbɔn agusu ɛnɛ ayihɔn to blebu tɔn mɛ ni nyɔ azan lɔ kpoɖi azan adodo ɖokpo he ye na nɔ do hia go na. Ayitɛngan Muhammadu Buhari ko na yi Nigeria vi lɛ lɔsulɔsu Klisti yisenɔ lɛ nado mɔ ɖɔ mɔ ye kpɔn do wanu owalɔ wanyina tɔn, afɔsinsan, lɔsulɔsu nylandododo na mɛ kpo owalɔ ɖagbe ɖevo lɛ kpo he Jesu Klisti gigonɔ do hia to hwe etɔn nu, lɔsulɔsu nado mɔ ɖɔ mɔ ye gba ayitɛn ɖokpo he mɛ gbenɔkpɔ na ɖu gan te kpo nukɔnyiyi kpo. Ayitɛngan to dangbe hwenu sin ohwɛ etɔn mɛ na Nigeria vi lɛ nado mɔ ɖɔ mɔ ye vɔ okan he dɛ enɛ ovi ɖokpo lɔ he otɔ ɖokpo lɔ kpo nɔ ɖokpo lɔ tɔn ji nado nɔ xa ye nɔzo do ɖagbe ji, bo sɔ ɖike na gbenɔkpɔ ni ɖu gan na ɖetovo sɛtovo ni yi gbe. Ehe lɛ wɛ yin onu mɔnkɔtɔn he ɖɔ na Nigeria vi lɛ hwenu ye to dido hia go na axɔluzangbe ɖagbe. Mɔ ɖokpo lɔ wɛ nukɔntɔ osɛdo ɖaxo kpete tɔn Bukola Saraki lɔsu kpo nukɔntɔ osɛdo nukunmɔnu lɛ tɔn kpo enɛ Dogara lɔsu ma gbɔ xo ma ɖɔ do ayinina Nigeria vi lɛ kpo gɔ na ayimatɛngan yɔyɔ he ye bla vo ɖe to gbeyimatɛn mɛ, Axɔvi Dapo Abiodun. Fi e mi mɔ do nukplɔn egbe tɔn jɛ ɖe, ɖe kpo sɔ zun atɛzangbe to Oklunɔ Gannukpotɔ sin yinkɔ mɛ. Kaka jɛ hwelɔnu, mi dɔ ɖagbe, e su hweɖenu.